Bàbá, ẹ má sunkún, kí ló ṣẹlẹ̀? Ah, wow.
Dáre ló pa mí lọ́mọ.
Sá?
Dáre ló pa mí lọ́mọ.
Dáre pa yín lọ́mọ?
Bẹ́ẹ̀ ni, Dáre pa mí lọ́mọ.
Èwo nú àwọn ọmọ yín?
Ọmọ mi kan ṣoṣo obìnrin tí mo bí náà ni.
Obìnrin kan ṣoṣo tẹ́ ẹ bí àbọ̀mọ kan ṣoṣo tẹ́ ẹ bí?
Obìnrin kan ṣoṣo tí mo bí.
Àwọn ọkùnrin ńkọ́?
Ó wà.
Ọmọ obìnrin kan ṣoṣo tẹ́ ẹ bí ni Dáre pa?
Bẹ́ẹ̀ ni.
Bóun Dáre ṣe jẹ́ sọmọ yín tó pa?
Tó ọkọ ọmọ mi ni o.
Dáre?
Ó mú wá bá mi pé wọ́n fẹ́ ni o.
Ṣé ìwọ ni Dáre?
Bẹ́ẹ̀ ni sà.
Ìwọ ni Dáre?
Èmi ni Dáre sà, mi ò pa ìyàwó mi o, mi ò lè.
Wọ́n ní wọ́n lọ pa ọmọ àwọn.
Mi ò lè pa.
Mọ̀ ń bọ̀.
Aláàjì o.
Ọlọ́pàá ọmọ yín?
Ó lọ́pọ̀ ọmọ mi.
Ìwọ kọ́ lọ pa àbí?
Èmi kọ́ mo pa o.
Bó ni ẹ sì mọ̀ pé ọkùnrin kókọ rẹ̀ Sunday?
Lẹ́kan.
Lẹ́kan ńlọ́pa.
Dáre.
Dáre lọ́pọ̀ ọmọ yín.
Ẹ ṣé bàbá mi, ayé ò ní gbóhùn lẹ́nu ẹ̀.
Àmín.
Dáre lọ́pa ńlọ́mọ, ó lu ọmọ mi pa ni, ó lu Fọláṣadé pa ni, torí gbogbo àwọn èèyàn ló jẹ́rìí pé kò lè mọ lúlù ní mọ́ lù ní gbogbo ìgbà. Ó lu ọmọ mi pa tán, kò pè mí, kò sí nǹkan kan, ó sì lọ rí sin ọmọ mi.
Ah.
Ó lọ sin mí lọ́mọ. Mo sì fẹ́ gba ọmọ mi lọ́wọ́ ẹ̀, mo fẹ́ gba ọmọ mi, ayé ni mo fà fún, torí pé ó wá dáná, ayé ni mo sì fà fún. Tọ́mọ mi bá ṣe nǹkan kan fún un, tó bá bínú, ó yẹ kó pè mí, kò ní nọ́mbà mi lọ́wọ́. Níjọ́ tó tọ́mọ mi ti fẹ́, n ò pè rí. Bó ṣe jókòó yìí, ń ṣe lórí burúkú ọkùnrin tí ọmọ tó lé ọmọ rẹ̀ káàkiri, bóyá ebi ń pa. Ẹ bá ń gba ọmọ mi lọ́wọ́ ẹ̀, mo fẹ́ gba ọmọ mi ni o. N ò ní nǹkan kan tí mo fẹ́ sọ fún, mo fẹ́ gba ọmọ mi lọ́wọ́ ẹ̀.
Dáre, bó ló ṣe jẹ́?
Láàyè, mi ò lè pa áyán débi pé bóyá máa pa ènìyàn. Èmi kọ́ ni mo pa Fọláṣadé, torí pé aya mi ni, mo dẹ̀ fẹ́ ní ṣúlọ́kà ni. Nígbà tẹ́ dẹ̀ fún mi, mi ò sọ pé bóyá mo fẹ́ bá yín pa ni ẹ fi fún mi. Ntẹ́ ẹ fún mi ni pé kó fi lè multiply sínú ìrìn àjò ayé mi, kó mọ̀ jẹ́ mi nìkan, kémi náà tó lè ní àrùn, kémi náà tó lè máa fojú rí ọmọ tó jáde láti inú mi. Èmi ò pa ọmọ daddy, èmi kọ́ ni mo pa Fọláṣadé, èmi kọ́ ni mo pa daddy.
Bó ló ṣe wá jẹ́?
Ah, n tó ṣẹlẹ̀ ni pé ó strong ni, ó rẹ̀, so ó ní oyún kan, ó ní oyún ní time kan. Nígbà tó dẹ̀ lóyún yẹn, ó ń feel stomach pain. So from there, ó di kíní yẹn lead sí operation. Nígbà tá a dẹ̀ sọ operation tán, after operation, so inú oorun yẹn náà kò dáa títí tó fi wá di ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́ Monday, ọjọ́ Tuesday, ọlọ́jọ́ láàárọ̀ Wednesday, ó fi pé ó give up.
Ẹ ti kọ́kọ́ gbé lọ sí hospital?
Bẹ́ẹ̀ ni sà.
Hospital bo lẹ gbé lọ?
Àwòyè la gbé lọ sà.
Àwòyè tó wà ń bo?
Tó wà ní Mọ̀dínà.
Ibẹ̀ náà ti ṣe operation fún?
Bẹ́ẹ̀ ni sà.
Kí wọ́n ló ṣe gangan?
Ó lóyún 2 months 3 weeks.
Ṣé operation yẹn wọ́n wá gbọ́mọ yẹn kúrò ńbẹ̀?
Wọ́n á ní pé oyún yẹn wà ní ìta ilé ọmọ. A dẹ̀ lọ ya scan ní ọ̀nà mẹ́ta lẹ́yìn tí ya scan. Àwòyè ya scan, a lọ ya kan lọ́nà tabakọ.
Ectopic àbí nǹkan nìyẹn?
So a lọ ya kan ní ọ̀nà Amúlòkó, a dẹ̀ lọ, a dẹ̀ wá yà kan ní Yemẹtu bíbá yìí. Ìyẹn tiẹ̀, owó yẹn tiẹ̀ high díẹ̀. So after gbàtà sá ṣe
Gbogbo ìgbà tó ń gbé kí báyìí jọ rántí sọ fáwọn ẹbí ẹ̀ mọ̀ ń bọ̀. Ẹ farabalẹ̀ dáhùn béèrè yẹn.
So gbàtà dẹ̀ gbé lọ sí.
Àtẹ̀ ń gbé kiri, ǹjẹ́ bọ́n àwọn ẹbí ẹ̀ gbọ́?
Gbé lọ sí hospital. Mummy ẹ̀ wà aware ẹ̀, àbúrò ẹ̀ náà dẹ̀ wà aware ẹ̀, tó ń pè ní Ṣẹ́gun, òun náà wà aware. Àjọ wà
Ṣé mummy ẹ̀ wà ń bí?
Ó wà níbí.
Àjọ wà lọ́sítà ní Àwòyè ni.
Mummy dà? Ẹ wá jókòó mà. Ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ mọ̀ mà ní rírú ẹ̀ mọ́ lọ́n bá a ṣe mọ́. Wọ́n lẹ wà wí àǹgbà tí wọ́n gbọ́mọ yẹn lọ sí hospital.
Bẹ́ẹ̀.
Ìgbà tí wọ́n kò lọ hospital ńkọ́?
Ìgbà tá a dẹ̀ kú lọ́sítà yẹn, so after tí wọ́n sọ operation yẹn tán lọ́jọ́ Monday, tó lọ́jọ́ Sunday ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Àti church ló ti faint.
Ẹ súnmọ́ kí ní ìjẹsìn.
Àti church ló ti faint tí wọ́n ti gbé. Èmi ò, ibi tẹ́mi ti lọ minister, Amúlòkó ni mo ti lọ minister lọ́jọ́ yẹn.
Ẹ pásítọ̀ lẹ́yìn náà?
Bẹ́ẹ̀, evangelist ní church.
Evangelist ní.
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
So ìgbà tí mo dẹ̀ lọ minister ní Amúlòkó, bí mi ṣe ń dé ni mo gbọ́ pé wọ́n ti rush ìyàwó mi lọ sí hospital.
CAC ní church yín?
O, Pentecostal ni.
Pentecostal.
So wọ́n ní wọ́n ti rush ẹ̀ lọ sí Àwòyè.
Àwòye hospital ní Mọ̀dínà. Mo dẹ̀ lọ síbẹ̀. From there náà àti bẹ́ẹ̀ náà láti ń lọ ya scan lọ́jọ́ di same Sunday náà à ń ya scan.
Ẹ ti ń ná owó tẹ́ ná.
So after that ya scan tán, wọ́n ní pé ó gbọ́dọ̀ sọ operation lórí ẹ̀, gbọ́dọ̀ ṣe láàárọ̀ Monday lọ́jọ́ yẹn. So ìwọ̀nba change tó dẹ̀ wà lọ́wọ́ tiẹ̀, àkọ́kọ́ kó sílẹ̀. Àtẹ́mi náà ń bọ̀ ní àárọ̀ ọjọ́ kejì, tèmi náà rí, mo dẹ̀ kó mo kó wá sí hospital. So Ọlọ́run dẹ̀ bá wa ṣe, wọ́n ṣe operation yẹn successful. So after tó wá sọ operation yẹn lọ tán, ó tún inú run yẹn tún, ó tún feel inú run yẹn.
Ṣé ó ti délé padà?
Ó ti délé, ó ti wà ní tó ti get better. Nǹkan lọ́jọ́ Sunday gan, ó jó lọ́jọ́ Sunday, tó dẹ̀ jó dáadáa ní church, tó dúpẹ́, torí àwọn choir wọn mark àjọ̀dún wọn lọ́jọ́ Sunday. So ó dẹ̀ jó dáadáa, tínú àwọn ẹ̀ tiẹ̀ dùn pé Ọlọ́run ti fún un ní àlàáfíà. Mo sọ pé kò ń ṣe èmi ni mo pa Fọláṣadé o, torí aya mi ni, ìyá mo rẹ̀ fẹ́ràn ẹ̀ gidigidi. Èmi gan ò bẹ́ lọ́run rú nǹkan tó ṣẹlẹ̀ sí mi, ì tiẹ̀ gbàdúrà rẹ̀. Tó bá dẹ̀ yẹ pé wọ́n dé, tó bá dẹ̀ yẹ pé bí wọ́n ṣe ń di lọ́kàn pé wíyèmí ni mo pa ni, mo gbàdúrà òun gangan bó ṣe wà yẹn kó mú mi sọ́dọ̀ láìpẹ́, torí èmi kọ́ ni mo pa. Bí bàbá dẹ̀ ṣe ń sọ láti ọ̀sán nìyẹn pé èmi mo pa ọmọ mi, mi ò lè pa eṣinṣin débi pé màá pa ènìyàn.
Ẹ tẹ̀síwájú láti ibi tó ti ń jó.
Ṣùgbọ́n nígbà wa di ọjọ́ Sunday, tó di ọjọ́ Monday, so ìgbà tó dọjọ́ Tuesday, mi mọ nǹkan tó tún padà ṣẹlẹ̀ ní ọjọ́ Tuesday yẹn. Mo rí pé mo dẹ̀ ti bá discuss pé mo jókòó sílé, pé àwọn ń jókòó sílé, pé kò sí ọjà nínú ṣọ́ọ̀pù mọ́. Òun náà ló get owó tó fi ń kọ́kọ́ manage ọjà yẹn tẹ́lẹ̀, pé à bóun ni mo fẹ́ bóun get owó, pé kí n bóun náà wá change, pé kó n fi kún owó ọjà. Mo ní kó má worry, pé a máa try best wa. So mo dẹ̀ mo pẹ̀lú orí ọ̀fẹ́ Kristi, mo wá change kan tí mo lọ borrow níbì kan. Mo ní má worry, màá fún ẹ ní 80,000. Tí má dẹ̀ kó 80,000 yẹn lẹ̀, mo lọ yá náà ní àwọn owó tá a fi sọ operation náà, èyí tí mo yá náà wà ń bẹ̀ tí mi ì tí ì rí dá padà. Bó so tí má yáwó yẹn, máa lè san àwọn gbèsè yẹn kéékèèké. Pẹ̀lú orí ọ̀fẹ́ Kristi, ní ọjọ́ Tuesday yẹn, mo lọ sí mountain, 2 hours program ni mo lọ. After tí mo máa padà dé lọ́wọ́ ní nǹkan bí 1, gbà tí mo dé sílé, mo bá nu ilé pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run. Mi ì dẹ̀ bá kó ṣe bákan bákan. Ok, mo dẹ̀ kó.
Ó wà okay.
Ó wà ok. Mo kó 80,000 yẹn lé lọ́wọ́ ní ọjọ́ Tuesday yẹn. After tí mo kó yẹn lé lọ́wọ́ tán, èmi jáde, torí pé fashion designer ni èmi ń ṣe.
Mo fẹ́ béèrè pé iṣẹ́ wo náà lẹ́ ń ṣe?
Fashion designer ni mò ń ṣe.
Ẹ sì ń ṣiṣẹ́ náà pẹ̀lú iṣẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni sà. So ìgbà tí mo dẹ̀ kó fún tí mo jáde lọ, ṣùgbọ́n lọ́jọ́ yẹn mi mọ̀ nǹkan tó máa padà ṣẹlẹ̀. So ìgbà tí mo máa wọlé lálẹ́ ní nǹkan bíi 9, ó sùn. Mi ò rí pé nǹkan kan ṣe é, nǹkan kò dẹ̀ sí nǹkan kan tó mu. Ṣùgbọ́n nígbà tó di òru, mo rí pé oorun tó sùn lọ́jọ́ yẹn, ó rí pé omi mi tó ń mí kò fi gbogbo ara wà òkè. Èmi ìgbà tí mo dẹ̀ tí mo wá wò pé kí ló ṣe ẹ́, nǹkan kan, mi ò discover nǹkan kan ní ọwọ́ rẹ̀. Ìgbà tí màá wọ ọwọ́ ẹ̀ nígbà tó di gẹ́gẹ́ bí 4:30 ní ìdájí, ó ní mo rí pé bíbi tí wọ́n ti ń kí wọ́n máa fi síyàn lọ́wọ́ téèyàn bá ń fa omi síyàn lára, ó wà lọ́wọ́ ẹ̀. So later ni mo ṣe wá sọ pé, "Ah, kí ló ṣe ẹ́? So lọ hospital ní àná ni?" So ó wá ní pé mo ní kò hospital bó ló lọ, ó lóun lọ sáwòye nu. Kí ni nǹkan tó tún ṣe ẹ́? Ó ní inú yẹn náà tún ni. So later ńgbà tílẹ̀ máa mọ́, mo dẹ̀ mo ẹ̀dẹ̀ sọ́n brother kan wà, ó wà pẹ̀lú mi. Mo wá lọ sọ fún brother yẹn pé, "Ah, ìyá ẹ̀ tó ti bẹ̀rẹ̀." Ìgbà tó lọ sí hospital tí ò tiẹ̀ lè inform wa pé òun lọ sí hospital. Meanwhile, ẹnìkan wà nulẹ̀ wa, ẹni yẹn ló escort ẹ̀ lọ sí hospital lọ́jọ́ yẹn, tó tẹ̀lé lọ sí hospital, lọ sí Àwòyè.
Wọ́n dẹ̀ ló accompany ẹ̀ lọ sí hospital.
Bẹ́ẹ̀, wọ́n dẹ̀ treat ẹ̀. Doctor yẹn wá ń sọ fún ìyàwó mi pé kí ìyàwó mi má wálé lọ́jọ́ yẹn pẹ̀lú situation tó wà, torí nígbà tá a dé hospital lọ́jọ́ Wednesday tó ti pé kinní yẹn gan ṣẹlẹ̀, wọ́n lé ẹ̀jẹ̀ tó wà lára ẹ̀ lọ́jọ́ Tuesday yẹn is 25%. So ìyàwó mi dẹ̀ bínú, ó wálé. So gbàtà gbé dé hospital yẹn, hospital yẹn rí i pé gbàtà débẹ̀, wọ́n rí i pé ó ti give up. So wọ́n wulẹ̀ ṣe nǹkan kan, wọ́n kàn fún wa, wọ́n kàn ní pé ká máa gbé lọ sí Olúwo.
Time wo lẹ gbé lọ?
Ọwọ́ àárọ̀ náà ní nǹkan bíi 7 láàárọ̀.
Time wo lẹ lọ rí uncle tẹ́ ẹ bá sọ̀rọ̀ ládùúgbò yín?
Sá? Nínú mi ò bọ́ kú kankan sọ̀rọ̀.
Ẹ tẹ́ lọ ẹ bá sọ̀rọ̀ pé ìyá yìí ó lọ hospital.
Inú àjọ wà nínú ilé ni. Kò sí nídàájí mo ti lọ jí ẹni yẹn ni wọ́n á after that ìgbà yẹn mo ẹsẹ̀ tó discover, ìgbà tí mo discover kíní yẹn lọ́wọ́ wọn pé wọ́n bí ẹni tó lọ hospital pé tí wọ́n fa omi sí lára, ó dà pé ó gba treatment gbà tó lọ síbẹ̀ ní alẹ́ ní ọjọ́ Tuesday yẹn. Tèmi èmi ò dẹ̀ mọ̀, mi ò mọ̀ anything about.
Bí Time wo lẹ wọlé lọ́jọ́ Tuesday yẹn?
Ọjọ́ Tuesday, mo lé bó lẹ́bí abi 9 ni mo wọlé. Ó dẹ̀ ti sùn, ó ti sùn sórí bed. Mo bá nu lé ni. Àbúrò ẹ̀ náà dẹ̀ wà ń bẹ̀, Michael náà wà ń bẹ̀ tó òun náà ti sùn. So mi ò Mọ̀ pé nǹkan kan tó tún ṣe tó tún tó lágbára tó bẹ́ẹ̀ ni, torí ẹ̀ mo sọ pé mi ò lè pa eṣinṣin débi pé màá sọ pé mo pa ènìyàn. So nígbà tí mo ń bọ̀ lọ́jọ́ Tuesday yẹn, mo gbé aṣọ kan wálé tí mo fẹ́ gbé fún student kan tó ṣẹ̀ṣẹ̀ wọ SS1. Aṣọ yẹn, mo wá sáré gbé lọ sọ́jà bá ọjà bá yẹn ni mo ti gbé aṣọ yẹn fún wọn. Ibẹ̀ náà ti pè mí pé à situation ìyàwó mi ti worse o. Ibẹ̀ mo ṣe ń sáré bọ̀ Lọ́jọ́ Wednesday.
Ìyẹn lọ́jọ́ Wednesday.
Wọ́n ní kí mo ṣe ń sáré bọ̀ nìyẹn. Gbà tí kí n tó sáré dé.
Wọ́n Situation wo lẹ fi wọ́n sí tẹ́ fi gbà sọ lọ́jà bá?
Ẹ ó gbà tó ó ní kí àbúrò òun lọ mú minerals wá. Gbà tó minerals yẹn tó, mo rí pé ó padà sùn padà. Mo á pé kí n lọ sọ́jà báyìí, pé kí n padà wálé, mi ì tí wẹ̀ lọ́jọ́ yẹn. So gbà tí kí ó tó di pé mo dé, wọ́n ti mú mọ́rúwá, wọ́n ti ń gbé sí inú mọ́rúwá yẹn. Àṣà lọ gbà lọ sí Àwòyè Hospital ní Mọ̀dínà. Ńgbà dẹ̀ gbé débẹ̀, òun náà ni wọ́n sọ pé àwọn dẹ̀ sáde. Mo dẹ̀ sọ fún ẹ lánàá, ẹni tó dẹ̀ jẹ́ dókítà ẹ lélẹ́yìí, ọ̀gá wọn náà ni. Even kò máa náwó gan, kó ná 200,000, ká má ti rí kọ́bọ̀, ó lè release wa pé ká máa lọlé. Ṣùgbọ́n ìyàwó mi fi agídí kúrò ń bẹ̀. Èmi kọ́ ni mo pa ìyàwó mi. Gbogbo ọmọ Nàìjíríà o, ẹ gbà mí.
Ó sọ Ó ní Ṣadé.
Ẹ ó ní Ṣadé, dókítà ní Ṣadé. Ó, adẹ ní mo ní kó má lọ lé lánàá, mo ní kó má lọ lé lánàá, mo ní kó má lọ lé lánàá. Kò sọ jù bẹ́ẹ̀ lọ. Ó dẹ̀ ní pé ká máa gbé lọ, pé ká gbé lọ sí Olúyòrò.
Ó sì mí gbà tẹ́ débẹ̀ nígbà tí dókítà
Mímí yẹn ò lọ, kò sí ní ara ẹ̀ mọ́. A kàn ń gbá pé Ṣadé, Ṣadé, Ṣadé. Èmi náà mo jókòó tì lẹ́gbẹ̀ẹ́. So pẹ̀lú àwọn ará inú ilé wa tájọ́ ń gbé.
Ìdáhùn ará inú ilé yín kankan wà níbí yìí?
Kò sáwọn ará inú ilé wa ń bì báyìí.
Bó o lẹ ṣe rìn tára inú ilé yín kankan ò fi tẹ̀lé yín wá ń gbà tó jẹ́ pé wọ́n mọ̀ bó ṣe ṣẹlẹ̀?
Sáwọn ará inú ilé kan yẹn.
Àwọn kan lẹ́sẹ̀ àjọ gbé lọ sí hospital.
Àwọn náà lájọ gbé lọ sí hospital. Àwọn ará tájọ́ ń gbé inú ilé, àwọn náà lájọ gbé lọ.
Bó o lẹ ṣe rí inú ilé sà?
Èèyàn gidi ní nínú ilé.
Ó yẹ kẹ́nìkan tẹ̀lé yín, no matter how small. You should have somebody to follow you down here tí wọ́n á fi sọ pé lóòótọ́ o, bó ṣe rí ni o, ojú wa ni o.
Nìyẹn. So hospital àtàtúgbé gómìnà, wọ́n rí fa wá sí Olúyòrò.
Kí lẹ rò pé ó lè jẹ́ kí bàbá sọ pé ẹ̀yin lẹ pa?
Mi ò mọ nǹkan tán rò. Mi ò lè pa eṣinṣin o. Ìyàwó mi ni ìdẹ̀ lè pa ìyàwó mi o.
But bàbá sọ pé ẹ máa ń ná ìyàwó yín, is that true?
Gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Mi ò kì í ná ìyàwó mi o. Mi àti ìyàwó mi ò kì í jà.
Evangelist ni yín now.
Mi àti ìyàwó mi ò kì í jà. Mi ò ná ìyàwó mi, ẹ gbà mí o. Gbọ́ ọmọ Nàìjíríà, bá ń bẹ àwọn àna mi o. Mi ò ná ìyàwó mi, ẹ bá ń bẹ̀ wọ́n o, kàn jọ o.
It's alright. It's alright. Bàbá, sẹ́yìn àti màmá ò jọ gbé ni?
Àjọgbé, ọjọ́ ti pẹ́ tí màmá ti kú lọ́dọ̀ mi. Ọ̀dọ̀ rẹ̀ ni ọmọ ń gbé. Ìgbà tó dẹ̀ mú wá bóun fẹ́ fẹ́, mo ní sẹ́ ti gbàdúrà sí wọn náà ti gbàdúrà sí. Èmi ò fọmọ lọ́kọ o. Ọlọ́run fààyè gbọ́ ọ, ṣùgbọ́n ó lu ọmọ mi, ó ń lù ú. Àwọn èèyàn dẹ̀ ń sọ fún mi pé ó ń lù ú.
Ẹ ǹjẹ́ ẹ bá confront wọn rí pé kí ló dé tó ná ọmọ mi?
Kódà ẹ ní nọ́mbà rẹ̀ lọ́wọ́, kì í pè mí, kò pè mí rí.
Ẹ̀yin náà ń pè wọ́n?
Mi pé ó pé ó.
Ẹ wẹ́yìn ọmọ yín wò, ẹ pé ọmọ yín?
Mo ń pe ọmọ mi. Tí n bá pe ọmọ mi, ọmọ mi ò pé kò sí nǹkan kan.
Ọmọ yín ò sọ fún yín rí pé ọkọ òun na òun?
Kò sọ fún mi rí.
Àwọn ará àdúgbò náà kàn máa ń sọ pé ó nà.
Ará àdúgbò lọ sọ fún mi pé ó na ọmọ mi.
Màmá, ń jẹ́ gbọ́ rí pé ọkùnrin ń na ìyàwó rẹ̀?
Mo gbọ́ rí.
Ẹ̀ẹ̀kan àbẹ́ẹ̀ méjì àbẹ́ẹ̀ bí ẹ̀mélòó?
Ó ti jẹ́ márùn lọ́gàn.
Ó ti jẹ́ márùn-ún lọ.
Bẹ́ẹ̀, torí mi gan mo wà wíwá.
Evangelist ní yín now. How true is that? Ohun ẹlẹgẹ́ ni Bíbélì pé àwọn obìnrin iṣẹ́ ìgbàgbé ni. Ẹ lọ sórí ọ̀tà, ẹ lọ bá àwọn èèyàn sọ̀rọ̀. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí náà lẹ́ sọ fún wọn. Because tó jẹ́ kí n béèrè pé bẹ́ẹ̀ ṣe narrate ẹ̀ ń sìn, ó hàn pé ẹ̀yin kọ́ lẹ pàyàwó yín pẹ̀lú story tẹ́ ẹ sọ fún wa, but ẹ ti pa kó tó dijọ́ tó kú ń lè ro bàbá àti màmá. Àbí màmá, kí lẹ rí sọ sí màá?
Ó máa ń nà.
Ẹ wá ń sọ ìkan bó ṣe wá bá yín tó kòwé.
Ẹ ó kó fọ́, ó kó ìwé ẹ̀rí tí wọ́n fún wọn níjọ́ ìgbéyàwó wá bá mi ní ṣọ́ọ̀bù.
Ìyẹn ọkọ?
Bẹ́ẹ̀ ni. Ó ní kí n gbà. Mo ní kí ló ṣẹlẹ̀, ìwé èwo lèyí? Ó ní ìwé ẹ̀rí àwọn. Kí bó ló ṣe dọ́wọ́ ẹ̀? Ó lóun ló ní ó kó a. Kí wàá ló ní kí n fi ṣe ńgbà tó fẹ́ kó fẹ́mi sẹ́mi rẹ̀ wọ́n jọ sópọ̀ ni tó fi ní kí n gbà lọ́wọ́ rẹ̀? Mo lóun gangan dà. Ó ní bẹ́ẹ̀ ń lé ọ wá pé kó lọ wà lọ́dọ̀ mi. Ó ní òní gbé sẹ́ẹ̀tì wọn. Mo bá pe ọmọ òun, ó sì ń bọ̀. Ó ṣe rí lọ́dọ̀ mi báyìí tó dúró tì mí, ó bú sẹ́kùn ní, ó ní ha, ọ̀dọ̀ ọmọ mi lọ wá, kí lọ wá ṣe? Ó ní ṣe bó ti ní òsì nǹkan kan láàrin àwọn ọmọ mọ ọ̀yà ń sùn kóòtù gan tí wọ́n ti so wá pọ̀ ní kó ń sùn bẹ́ẹ̀ kí wọ́n lọ fàwé ìyá kí kálukú sì máa lọ lálàbìnà máa bọ̀. Kí ló le tó báyìí dáre? Mo bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ǹjọ́ náà, ṣùgbọ́n títí mo wá wò pé ìwà tó ń wù pẹ̀lú mi ò wúwa pé èmi rẹ̀ gangan, èmi ò mú ọmọ Àná o, ìmú ọmọ ni mo mú ọ torí gbogbo ìgbà mo máa ń pè yín. Ìgbà míì ń bẹ gan tá a bá wà ní chọ́ọ̀chì, tí n bá rí àwọn appearance kan, màá pè, màá ní ìwọ àtìyàwó rẹ yọjú sí mi ńlé. Tí wọ́n bá yọjú sí mi ńlé, màá ní kí ni plan yín gan? Ẹ sọ plan yín fún mi. Tẹ́ bá sọ plan, tá a bá mọ bí a bá ń lọ. Ẹ wọ́n lẹ́rù tí ń bẹ́ lè ṣẹ̀rù tẹ́ nìkan gbé. Ó sì wù wá láfàlẹ́ ọlọ́wí pé kọ́ ọmọ mu lọ gẹ́gẹ́ bí aya. Nígbà tí ọba fún mi lé sí mọ́ gbé mi ò ní plan kankan. Ẹ sọmọ Yorùbá ni, kí ló fa tó gbogbo tó sọ fún mi pé wò ó ní plan kankan? Kí ló dé tí slang ẹnu rí kò tiẹ̀ fààyàn mọ́ra? Mo wá pe ọmọ ìjọ náà, mo ní ṣéwọ náà ti ń gbọ́ báyìí? Ẹni ọba dẹrù pọ̀ jò náà ni o, torí ẹni ẹ̀dá tí ọba ti ní plan kankan jó náà ti dẹrù ẹ̀yìn omi o. Olóyún kù sí ọ lọ́wọ́ o. Mo ṣáà ń gbọ́ ìyá, mo wá rí wípé ìrìn àjò Bẹ́ẹ̀ ni.
Church kan náà lẹ́jọ́ ń lọ? Ok.
Ìrìn àjò wọn ò kò lọ títí. Mo wá tún pè é, mo ní bó la ṣe fẹ́ rìnrìn àjò tí ó fi rọgbọ, fẹ̀ẹ̀kan já sí ṣọ́ọ̀bù. Tá a bá sí ṣọ́ọ̀bù, àtijọ́ àtìmọ̀ rẹ gan kò ní í le. Mo pè é, ó lóun ní plan kankan, ó lọ àwọn èèyàn establish ní fún aya ní ilé àwọn. Ní kò sí wàhálà, ebó ní ṣe bó ti rí oko lóko kún kó o tó gbìn pàṣẹ wọ́n ló kúkú mo wá lèmi kí mo bọ́ ọ wá. Bí kálukú ṣàṣe bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní ọ̀sùn tàfi open fún ọmọ. Ṣùgbọ́n tó wá ṣẹlẹ̀ gan tó dọjọ́ kú yìí ní May 9 ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Wọ́n ń jẹun lọ lọ́jọ́ náà ló wọlé. Bó sì dé, ọba ló ń jẹ tó ń dà. Wọ́n ní kò sóúnjẹ mọ́, pé ó wá ló ń gbé ráìsì kan bọ̀ látọ̀dọ̀ màmá òun kó bóun sè, tí wọ́n á ní kó mówó wá, pé gáàsì tó kù nínú stóòfù náà làwọn lò, kọ́mọ lọ fílẹ̀ wá káwọn orí ń fi dáná. Ó ní ṣe bẹ́yìn rówó dáná oúnjẹ tí bí wàhálà ṣe bẹ̀rẹ̀ ńjọ́ náà nù. Ó wá nà títí torí pé àwọn ọkọ obìnrin tí wọ́n jọ ń gbẹ́rẹ̀ lọ gba ọmọ lọ́wọ́ rẹ̀ nígbà tó jókòó lẹ́nu, tó bẹ̀rẹ̀ sí ní fún boxing pé obìnrin ló ń fún níyàbí eléyìí, kí ló lè tó báyìí? Bí wọ́n ṣe pè mí ní dédé aago 11:30 lálẹ́ ẹjọ́ nù.